Bíbélì wí ọ̀pọ̀lọpọ̀ lé òpọ́njú olódodo, ṣùgbọ́n Ọlọ́run yọ ọ́ nínú rẹ̀. Mẹ́ẹ̀ mọ̀ bóyá a ti kà á mọ́ra ìran olódodo. Olódodo kò mí wí, ẹ̀ ṣe olódodo kó gbẹ́kẹ̀lé òdodo ọ̀ra rẹ̀. Ká wí, mẹ́ẹ̀ jẹun bá, mẹ́ẹ̀ ṣeun bá, iye rẹ̀ bá ní mẹ́ẹ̀ gbàdúrà, iye rẹ̀ bá ní mo mú yín kó ni, mo pín yín ká. Ṣùgbọ́n òdodo ni, kó bá ti jódodo ọ̀ra ọni ni, ó ti yàtọ̀ sí èyí kà ń wí. Òdodo èyí kà ń wí, òun ni ọni kó ti ronú pìwàdà ẹ̀ṣẹ̀ rẹ̀, kó ti gbé òdodo àkísà lẹ́gbin tẹ́ rẹ̀ kó gbé sọnù, kọjá kó máyé rẹ̀ kí Jésù, kí Jésù ìyá wọ́ láṣọ òdodo, òdodo tí Olódùmarè kẹ́ ẹ̀ làbà wọ́n, kó rè jẹ́ ọmọ Ọlọ́run, kó dọ́ni ọni ìdáláre, rúbà, rú ọni bá, làbá ewì lúrú àkókò. Bíbélì wípé lẹ́yìn kan bá máyé rẹ̀ kí Jésù bá ní, kó rè dọ́ni ọni mímọ́, ọni olódodo, ọni kan ti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lè pọ́njú olódodo. Pé rí mo ti rí bá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ kan bá ṣẹ̀ṣẹ̀ máyé ran kí Jésù lónìí, pàápàá níbòmíràn ọjà kan àtàn jẹ, àyíkọ́ bá ti máyé kí Jésù, àyẹ̀dẹ̀ wẹ́ agbọ́pá, wẹ́ agbọ́po, èso ogun ẹ̀sọ̀ tẹ̀ sí wàhálà kété wá rẹ̀ á lọ yìn. Irú ìrere bá, mẹ́ẹ̀bọ́n tẹ́ ọ gba ní tèmi ò, ó yóò kó bá ní. Torí àrípẹ́, kọ́ bá ti yá láì tí rìn jìnnà, wàá bẹ̀ sí rí òpọ́njú, á bẹ̀ sí ayọjú. Fún àpẹẹrẹ, bí inúnibíni. Fún àpẹẹrẹ, kán mẹ́tọ́ ni, kán máa dun ni. Bí àpẹẹrẹ, kán mú ìyà jẹ ni, torí pé ọ̀nìyàn yàn láti jẹ́ ti Ọlọ́run Olódùmarè. Lùgbà múrìn, wọ́n yóò rí jákulẹ̀. Ọ̀nìyàn, ọni kan gbẹ́kẹ̀lé, kan mọ́kàn tán. Ó yóò gbé ọ̀gẹ̀ṣẹ̀ aáyán, kẹ́mi eyín rẹ̀ kẹ́ mú janlẹ̀. Kò lóyìnbó ìpè ní heartbreak. Lùgbà múrìn, wà á lùdojúkọ. Ó yóò rú ọ̀tá kan dojúkọ. Òpọ́njú ẹ nínú ayé o. Ṣùgbọ́n Bíbélì wí, lóòótọ́, òpọ́njú nínú ayé, ṣùgbọ́n òun fẹ́ kó tújú ká, nítorí pé kí ni o? Torí pé òun ti ṣẹ́gun ayé. Òpọ́njú olódodo, ẹ lébẹ̀, ọ̀rọ̀ tí mo ti lọ lọ́ba, wọ́n yóò wà nínú ọgbà ẹ̀wọ̀n. Kọ́ ìjẹ́ pé ibẹ̀ náà ti á mú fídíò kan mú ọ́. Wẹ́ẹ̀ mọ̀, wẹ́ẹ̀ mọ̀ ọ̀sẹ̀ o, kò torí bẹ́ẹ̀ lébẹ̀. Àbí bóyá wọ kàn lébẹ̀, wọ́n mọ̀, wọ́n mọ̀ ọ̀sẹ̀. Ṣùgbọ́n lẹ́rù ìgbà kan lébẹ̀ bá, wọ́n ti ronú padà, wọ́n ti máyé rẹ̀ kí Jésù Kristi. Mo fẹ́ kí yé ọ wípé ìṣòro nínú ayé, ṣùgbọ́n Jésù ọlọ́wọ́ gbọgbọrọ kẹ́ yọ ọmọ rẹ̀ náà fìn, ayọ̀ jáde. Ṣùgbọ́n nǹkan ká kọ́ ṣẹlẹ̀ sí ọ àbálògbàgbọ́. Èyí Jésù kàn ń bú ọ, kàn ń mú ọ ṣe yẹ̀yẹ́, kété rẹ̀ ṣe rí bẹ́ẹ̀ yìí. Wọ́n nìkan àkàrẹ̀ ayé. Wọ́n ẹ̀rọ kan fẹ́, gbà kọ́ ìjàjà rí náà bá, ẹ̀ sọmọ, ẹ̀ súnṣẹ́, ẹ̀ súlé, ẹ̀ sàbọ̀, ẹ̀ kàn sún àyè, kàn yọ̀, kàn yọ̀ wá wá wá, kàn nàka rẹ̀ sọ̀nà ulé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ lè pọ́njú olódodo, ṣùgbọ́n Ọlọ́run yọ olódodo nínú rẹ̀. Dáfídì, wé rí báà ní, ìṣẹ̀lẹ̀ sáíká, bó lè jẹ́ pé ọba lọ́lọ́run yàn, kan ti máa mi òróró yàn, ló gbà kí Sọ́ọ̀lù gan ti láyé. Ó dojúkọ ìṣòro o. Ọmọ ra rẹ̀ gan, ọ̀dàlẹ̀ rẹ̀. Òun gan, ọ̀dọ̀ nìkan wá ká. Ọ̀dọ̀ nìkan kì í ṣí méjì kan mi ṣe yẹ̀yẹ́. Ọ̀dọ̀ nìkan lé sọ̀tún kan lé sòsì. Ọkàn fẹ́rẹ̀ dojú ikú. Ọ̀pọ̀lọpọ̀ ní ìpọ́njú olódodo. Ṣùgbọ́n ìròyìn ayọ̀, mo torí bẹ́ẹ̀ kú fòfo sí ọba ni pé Ọlọ́run kó yọ Dáfídì. Òun náà ní yọ Jósẹ́fù. Ẹgbà kan ọmọ rẹ̀ dẹ̀ á sínú ayé náà bá kọ́ ya kú fẹ̀ṣẹ̀ ra. Ọ̀pọ̀ ìgbà náà ó gbà á. Nígbà kan ọjọ́ rẹ̀ ti pé, ó gbà á lọ́wọ́ iṣẹ́ òbí kì í hàn ní òbí hàn kàn fẹ́ ṣe. Torí náà mo fẹ́ kó lu retí wípé òpùkọ́ ẹ̀ á nì wọ́n ta mú pètàn o. Kí mo ti wí, wà á mú pètàn. Á dùn, wà á kọ sílẹ̀, wà á rí ọ̀rọ̀ o, ó di àmúpètàn. Òpọ́njú olódodo yà, ṣùgbọ́n Jésù kò tújú ká nítorí kẹ́ ẹ̀, òun ti ṣẹ́gun ayé. Mo borí ayé o, mo bá ọ yọ̀. Mo kí ọ káàbọ̀ sáwùjọ ẹ̀ rá kọjá pé Ọlọ́run ti mú wa borí. Lóòótọ́, ìṣòro nínú ayé, ṣùgbọ́n nípasẹ̀ Jésù Kristi a ti borí. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Àmọ́ ni mò ń ṣe mí o. Ire ọdẹ̀sìn.